Hello there. Jọ̀ọ́ má bínú. Wow, Ọlọ́run àpọ́nlé o.
Ẹ káàsán sir. Yes.
Ó ṣe gan díẹ̀.
Yes sir.
Lady tó wọlé nsìn tí o kí yẹn, báwo ló jẹ́ sí ẹ?
Àǹtí Ìkẹyìn, neighbor wa ni. Bẹ́ẹ̀ni sir.
Ó tán, kì í ṣe pé bóyá ìjọ súnmọ́ra bíi sister gangan níbọ̀ ni àbí?
No sir, neighbor wa ni.
Oh good.
Bẹ́ẹ̀ni sir.
Ó ṣe. Jọ̀ọ́ má bínú o, ṣé mo lè béèrè nǹkan kan lọ́wọ́ ẹ nípa ẹ̀?
Ah, ẹ wá ń lọ síbi kan o. But ẹ má worry sir, mo ń gbọ́.
Mi ò ṣègbéraga o, mi ò ṣègbéraga o. But máa fún ẹ lówó pé mo dìlé ẹ.
Ẹ ṣé sir.
Ok, jọ̀ọ́. Mo fẹ́ béèrè orúkọ ẹ dáadáa. Mo fẹ́ get nọ́mbà ẹ. Mo fẹ́ mọ àwọn nǹkan míì náà nípa ẹ.
Padà níbi tí wọ́n ti ń ta tọ́kí ní ṣipéṣipé ìyẹn kọ́ wá jẹ mí láyé.
Àǹtí mi ń sùn. Àǹtí mi, ẹ wò,
Kí ni?
èèyàn kan ló máa send ká 10,000 sí mi sìn.
Kò lẹ́ni tó fún nọ́mbà ẹ̀ kó máa send message sí ẹni.
Mi ò rò pé mo fún anybody nọ́mbà mi recently now. 10,000.
Kò fẹ́ yàn kan nọ́mbà ẹ̀.
Mi ò fún yàn. Ìjọ kí lè fẹ́ fi káàdì ₦10,000 ṣe táwa lẹ́ni tá lẹ́ni.
Bóyá ẹni yẹn ti ṣe mistake ni o. Bóyá ẹlòmíì ló fẹ́ send nǹkan sí báyìí tó fi send ẹ̀ sọ́dọ̀ títí ẹ̀. Bóyá kò pe nọ́mbà yẹn padà.
Ó send ẹ̀ látòrí fóònù ni, kò fi nọ́mbà ẹ̀ sí. Bí ìgbà tó bá send ẹ̀ látòrí àkáǹtì ẹ̀.
Ẹ kò jẹ bàbá jẹ̀bú nìyẹn. Lẹ́kọ̀ọ́kọ́ máa ń wá bẹ́ẹ̀ ìfà náà ń pè ó ti jẹ ìfà nínú.
Káàdì 10,000.
Ọlọ́run ṣọ́ ẹ̀.
Mi ò rò pé mo ra káàdì ₦500 rí. Ó sì kò tẹ̀mí fẹ́ fi
Ọlọ́run ṣe mọ́ láwọn international court mo fẹ́ mú tẹ́lẹ̀. Mi ò lè wá kọ́ọ̀lù gbogbo ẹ̀. Adúpẹ́ fọ́lọ́run. Àbí báwo wà ní?
10,000.
Name, ladies name, ladies name, ladies name. Bukky, Ṣọlá, Kàfáyá, Lawrence.
Ṣadé, Kẹ́mi, Fọláṣadé, Lawrence. Òjòrò ti dé o. Lawrence ti báwo nínú orúkọ obìnrin? Lawrence àbí Florence? Ẹ́ èmi ò fẹ́ o, mi ò fẹ́ gbogbo eléyìí o. Mo bá o fẹ́ máa da gbogbo nǹkan fífi lẹ́jọ́.
Lawrence lobìnrin jẹ́ Lawrence.
Lawrence kọ 10 10 ṣùgbà 10 10.
Ẹ pípé ní problem ṣá. Kí ni problem yín? Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní nǹkan míì tẹ́lẹ̀ forí yín rò ni? Instead kẹ́ mú aṣọ, kẹ́ mú tape, kẹ́ máa wọ aṣọ customer pọ̀ lẹ́lẹ̀, òṣìlẹ̀ ṣe ẹ pé name of kìnìkan, name of kìnìkan, ẹ̀ka yẹn ní school ni. Kí ni problem yín gan-an?
Ta lélẹ́yìí, kí lélẹ́yìí náà? Wọ ìwọ bébì, ṣé mo pé mo máa ń sá fún ẹnu ṣọ́ọ̀pù nítorí mi ò fẹ́ gémi àtẹ̀ká cross path rárá. Wọ́n jẹ́ kó rí pé o, jẹ́ kó rí pé o, wọ́n tó bá fẹ́ ṣe seniority mọ̀ bí tó máa ṣe sí o. Èmi ò gbádùn o, mi ò gbádùn o, ṣé ò ń gbọ́ bẹ́ẹ̀? Mi ò gbádùn o, kò jẹ́ kó rí ẹ pé kí ló fòṣì gan?
Kí ni mo ti sọ tó pọ̀ jù?
Hello, senior colleague, ó máa tẹ. Ọlọ́run, sórí ajá ló máa padà jẹ ọyàn. Orí ẹ̀ tí ò pé yẹn á pè. Má wọ̀rí ọmọ tó fún ẹ láwọ̀dù. Àwọ̀dù 3 years. O ò ní làákàyè. Mo bá ń bí mo wà ṣọ́ọ̀pù máa fi ẹ́ lẹ́sìn bí.
Àtẹ̀jọ́ máa fílẹ̀ ni.
Kò ń ṣèpè.
Bọ̀ ìkọ́ tí mi kàn sọ fún mi, ẹ jẹ́ ká rántí ọjọ́ ọ̀la wa.
Kò ní ìdíkò gbọ̀n lẹ́nu. Sàtífíkẹ́ẹ̀tì mi wọ́n máa fún mi báyìí máa fi wọ̀n ẹ́ máa fi ẹ́ lẹ̀ bí mo mọ̀ dájú. 3 years.
Wọ́n gbé sẹ́rù sórí báyìí.
Ọ̀gá ṣẹ́.
Torí ẹ jẹ́ ká máa rántí ọjọ́ ọ̀la wa. Ẹ jẹ́ ká máa rántí ọjọ́ ọ̀la, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Wá kò lè wá síbẹ̀ yìí ká kò máa ṣe rádaràdà rédèrèdè náà.
Ó ti kọjá àyà ara ẹnu ẹ ti ń gbọ̀n.
Wo fẹlẹ́lẹ̀ fẹlẹ́lẹ̀ name of Ankara, name of Ankara, name of late, name of Ankara, name of late.
Name of Akara, oya, name of Akara, name of Akara, name of Akara, name of Akara, ee oya bẹ̀rẹ̀.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Ẹ wá bí ìyá jáwé jùra, wọ́n ní àgbẹ̀ fún yín.
Tani?
Dàkíní jọ.
Tani bíi tí bá ṣe bí wàá tẹ̀sí gbà wàá tún wò.
Tún kí ni wò?
Báwo lè ṣe báyìí wá tiẹ̀ wò kó tó wà nínú ẹ̀ ká tiẹ̀ já.
Aṣọ orin ẹ̀ ti skirt yẹn
Ìyá ayé mi.
Senior pangolo, senior yẹyẹ, senior pangolo, senior yẹyẹ, senior pangolo, senior yẹyẹ, senior pangolo, senior yẹyẹ,
fún mi tẹ.
Ẹwẹ́ ẹni tó fi náà ṣẹ́.
senior pangolo. Owó, owó, ẹ, ẹ, owó, owó, ẹ, ẹ, hey, owó, owó, ah! Ẹlẹ́dàá mi mo dúpẹ́, ẹlẹ́dàá mi mo dúpẹ́, ẹlẹ́dàá mi mo dúpẹ́.
Àǹtí mi, ṣe gbowó lápò ni àbá àjọlẹ̀ wá?
Ẹ́
Torí kẹ tó kúrò lé láàárọ̀ yìí, kẹ tó lọ sí ṣọ́ọ̀bù, ẹ lọ́jà ò yá torí àwẹ̀ tó wà ń ta ọjà ń slow, àwọn èèyàn wá jẹun. Ṣe gbowó lápò ni àǹtí mi?
Mi ì gbowó lápò, bẹ́ẹ̀ ni mo ò dé kájọ.
Níbo wà lẹ ti rówó?
Oníṣàrà ni Ọlọ́run, títóbi nìyẹn, ìwọ ló ń fún ẹni tí ò ní. Ah! Mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ o. Bẹ́ẹ̀ là ń bí ni. Ṣé bí lẹ́ẹ̀kan tó ń sọ pé èèyàn kan fún ẹ ní fóònù tí mo ṣe rí pé mi mọ̀ nǹkan tó ń sọ. Èmi ò máa mọ̀ọ́mọ̀ dáhùn màmí, mo mẹ́ni tó fún ẹ fóònù.
Àǹtí mi, ẹ̀yin mẹ́ni tó fún mi ní fóònù.
Bẹ́ẹ̀ ni mo mẹ́ni tó fún ẹ fóònù.
Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ ire ni ìfẹ́ ń
Ah, ẹ rà mọ́. Ẹ pẹ̀lẹ́ mà o.
Ẹ jọ̀ọ́ ká lè béèrè.
ṣe fọkùnrin obìnrin ẹ̀bùn ní.
Ike Olúwa ni mo béèrè mà.
Ìkẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ ni mà.
Kò sí nílé.
Ẹ ṣú ọ mà.
Mi ò ní parọ́, à ń parọ́ ìdílé wa.
Ok ma.
Kò sí nílé, ó ti jáde.
Yes ma.
Ṣé kò sí? Kí ni kí n fi jíṣẹ́ fún un?
Ó wà mà o.
Kí ni ẹ?
Ó jà mí lólè ni mà.
Irú ọ̀rọ̀ wo nìyẹn sà?
Ó jà mí lólè mo mí ni mà.
Àbúrò tèmi já yín lólè, kò possible.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò mi ò ń jalè, kò ń parọ́, kò ń jalè, kò ń mú nǹkan yàn mọ́ títí ẹ̀ jẹ́jẹ́ ló ń lọ. Irú olè wo nìyẹn? Kò ń jalè o, mo lè gbogbo nǹkan mo lè fi ṣe, kò ń jalè. Ẹ kí ló tiẹ̀ jù lọ́wọ́ yín gan?
Inú mi dùn pé ẹ gbèrí ẹ̀jẹ̀. Bọ̀ lórí nǹkan tó fi jà mí lólè, mo mọ̀ pé ẹ lè ẹ́fà gbèrí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀.
Ẹ kí ni nǹkan tó jí?
Ó jà mí lólè ọkàn. Ó jà mí lólè pé kí n má lè farabalẹ̀. Ó jà mí lólè pé mi ò kí ń think straight mọ́. Ó jà mí lólè pé mò ń stress ara mi láti fẹ́ rí ní gbogbo ìgbà. Tí n bá sùn, òun ni mò ń rí. Bí mo rìn sí bí ọ̀rọ̀ ẹ̀ ni mò ń rò. Bí mo rìn sàn, kò sí nǹkan méjì tí mo lè ronú pa ẹ̀ mọ́ ju ọ̀rọ̀ ìkẹ́. Ohun tó kù kó ṣe fún mi ni kókó jí èmi fún ara mi gbé kó dẹ̀ gbé mi sọ́dọ̀ ẹ̀. Ẹ jọ̀ọ́.
Ẹni tó bá gbọ́ nǹkan tẹ sọ́nsìn bí kò ní BP ni, ẹ wá ló jà yín lólè ọkàn, kò jẹ́ kẹ́ sùn, kò jẹ́ kẹ́ concentrate. Báwo ni ẹ ṣe wá jólè?
Mi ò ṣe.
Ẹ jọ̀ọ́ sà. Ṣé ẹ ti wá bá Ìkẹ́ sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí?
Mo kúkú ti bá sọ̀rọ̀, àmọ́ kò fún mi látẹ̀ńṣọ̀n tó dáa. Ó máa ń gbọ́rọ̀ mi, ẹ̀kan náà á kàn déédéé bínú lójijì.
Ẹ ó lè bínú lójijì torí ẹ̀yin náà rírù kẹ́yìn bó ṣe tó yẹn, ẹ mọ̀ bóyá ó wà nílé ọkọ, ẹ mọ̀ bóyá ó lẹ́ni tó ń tẹ̀lé, ẹ dẹ̀ lóyún láyà, ẹ tún bọ̀ nílé, ẹ mọ̀ bóyá òun àtọkùnrin kan ló jọ ń gbé, ẹ bẹ̀rù ká fọyín lórí ni.
Kò sẹ́ni máa fọ́ mi lórí, èmi náà dẹ̀ ní fún ẹ̀hàn lórí. Èmi náà bí mo ṣe gùn tó ìkúkú ṣe pé bí àmì ò lé èèyàn kan náà bàbá sọ wípé ah, ẹni báyìí ni mo ti rí rí àbí tá a ti jọ sọ̀rọ̀ rí. Àmọ́ bí tífẹ́ èèyàn bá wà náà èèyàn máa mọ̀. Mi ò kéré ju kí n má mọ̀ pé bí báyìí náà nífẹ̀ẹ́ mi wà lọ. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi bá sọ̀rọ̀ ní ẹ jọ̀ọ́. Kákan tí ẹ jọ jókòó sọ̀rọ̀. Please, ẹ jọ̀ọ́ mọ̀.
Kò sí wàhálà, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá mo gbọ́, ń bá dẹ̀ ní kò yé mi, mò ń díbọ̀ ni. Tó bá dé, màá jíṣẹ́ fún un.
Yes.
Tó bá lọ́rọ̀ náà yé òun irọ́ ni mo pa. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Ọlákànmí lorúkọ mi.
Ok.
Bọ̀tí ẹ bá sọ fún pé ọ̀làs, ó máa ti yé ọ̀làs.
Ó dà, kò sí wàhálà, màá jíṣẹ́. Ẹ ṣé o, ẹ take care.
Kò sí èjì téèyàn wà láyé tí Ọlọ́run bá ti fún èèyàn ní àpọ́nlé lára. Ó nìyẹn. Àpọ́nlé ara yín kò ní dìbàjẹ́.
Àmín,
Èyí tẹ̀ ń fún èèyàn náà ẹ̀ ní yé má fún èèyàn mọ́.
àmín,
Ẹ̀mí ìgbéraga ò ní wọnú yín o. Mo really appreciate yín gan ma.
àmín. Ẹ ṣé gan bàbá mi, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ jọ̀ọ́ ṣe lè ní sùúrù fún mi fún bí àbọ̀ṣẹ́jú máa tó dé ẹ̀sìn. Mo kàn fẹ́ mú nǹkan nu mọ́tò ni.
Ó dà.
Ok, ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Kò jẹ́ kóun sùn, kò jẹ́ kóun concentrate, kò jẹ́ kóun ní ìgbọ́rú ẹ̀rí.
Kò ní dákẹ́, abalẹ̀ kùnrin ni ọ́.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ bí wàá ẹ̀kí ló wà.
Dákẹ́ àfi tó bá débi tó ń lọ ọ̀rọ̀ ìfẹ́
Ẹ má bínú mà. Inú mi dùn fún àpọ́nlé tí ẹ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gba ilé kí ẹ kàn bá mi fi ra káàdì mà. Torí pé mo rí lè dílé yín gan sínú oòrùn. Yes ma.
Kí ló dé? Adúró ilé fún káàdì.
Ah, nǹkan tó bá ká ìfẹ́ rà ń gbà ẹ, ẹ má bínú.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ojú ò ní tì yín o.
Ẹ bá mi sọ fún pé ọ̀la àsìmọ̀ tó bá dé.
Màá jíṣẹ́ fún àwọn mi lè purọ́, kò sí nílé, kò sí nílé.
Ẹ ṣọ́ pé kò sínú ilé. Ok ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes. Ẹ ṣé ma. Ẹ ṣé gan ma.
Ẹ ṣé o,
láyé mi
Ẹ ṣé ma.
ọwọ́ yá máa ròkè o,
ọ́, bí o
Àmì mà.
ojú ò ní tì yín o.
Àmì mà.
sí ẹ láyé mi, òfò láyé mi ọ́.
Ó ṣe rí nù, eré ni mo pè é, àbí bó ṣe lọ sínú mọ́tò ẹ̀ tó dẹ̀ kó owó yìí fún mi. N bá ní ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ kí n fi adúrú owó yìí ṣe? Ẹ ló ní kí n fi ra káàdì inú ẹ̀, èyí tó bá dẹ̀ kù kí n fi ṣe nǹkan tó bá wù mí nínú ọlá ńlá mi. Mo ní mo kú o.
Mi ò rí irú ẹ̀ rí, mi ò tarí torí mi ò kí ń jẹ, àmọ́ eléyìí mo jẹ.
Àǹtí mi, kí ni nǹkan tẹ̀ ń sọ tí ó dùn lẹ́nu yìí? Ẹ fẹ́ tà mí torí owó.
Tẹ̀yìn torí owó mi ti bá o, àmọ́ tọ́mọ bá da ẹ jẹ́ ká wí, alálùbáríkà ọmọ lọmọ yẹn, ọmọ tí yàn fi ń yangàn ni.
Alálùbáríkà ọmọ ni.
Bẹ́ẹ̀ ni.
Toró kówó fún yín, àǹtí mi, ó wá ti di alálùbáríkà lójú yín. Ah, Olúwa mo mà dúpẹ́ o pé má jẹ́ kí ebi ikú pa mí débi tí mo ti máa tọrọ owó lọ́wọ́ yìí. Torí tí ẹ bá fi lè fún mi lára owó tẹ kó sílẹ̀ yìí, á jẹ́ pé mo ti tara mi lọ́pọ̀ ni.
Kò le tó bẹ́ẹ̀ yẹn, ilé ayé ò máa le tó báyìí, ó ti lè mú dání gidigidi, kò le tó bẹ́ẹ̀ yẹn.
Àǹtí mi ò le jù bẹ́ẹ̀ lọ.
Má bínú, àmọ́ èmi ti gbélé yìí náà. Dẹ́ngẹ̀. Fún ọ̀nà mi rú ẹ̀rí, gbogbo mo ti fẹ́ rí ẹ́ yá lè rọ mi gan-an rú ẹ̀rí.
Wọ́n ní kó wá jẹ sàárà, ó lọ́jọ́ wọnú. Ẹ ṣé tepo tó ní kó mú wá ni àbí tiyọ̀ tó ní ó mú wá? Ọ̀rẹ́ ò yé mi o. Èwo ni tiẹ̀ pé kó máa wẹ́ni tó mú fóònù wá fún ẹ? Ṣé bí kò ti mú fóònù kí wọ́n máa lò lọ́ntì ẹ ni?
Babe, wò ó filẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ, ó dàbí ni pé ó mọ nǹkan tí ojú àwọn babes máa ń rí nígboro kan tó rí fóònù. Ó mọ ni tó bá mọ̀. Àánú àwọn èèyàn máa ń ṣe ẹ́. Wọ́n kẹ́ni mi tó rí fóònù yìí, ìdí ẹ̀ báyìí ó máa gbóná bí iléeṣẹ́ búrẹ́dì ni. Ó wá rí òfà tó tó yìí, wá fi falẹ̀.
Wo ọ̀rẹ́ mi, má tiẹ̀ bí mi jẹ́ kí n gbà lẹ́nu ẹ̀. Ká tiẹ̀ fọ̀rọ̀ tó ẹ ká fi ṣe example. Ẹ gbogbo àti ìwọ náà tó máa ra fóònù ọwọ́ ẹ̀. Ó mọ nǹkan tó sọ fún mi pé ojú ẹ̀ rí ni. Torí wọ́n ń gún ẹ báyìí tẹ̀yìn tíwájú lọ́ fi ń gún ẹ. Ọmọ pé ṣùkọ́ ló sọ fún mi pé ìdí ẹ̀ lóko tó jiná. Ẹ ó wá sọ pé kinní kan ìjẹ kinní kan. Wọ́n jẹ́ làmọ́lẹ̀ kó mọ bó ṣe lọ kó lè mọ̀ pé nǹkan ńlá ni arákùnrin yẹn ṣe fún.
Bọ̀ mo rò pé mo sọ̀rọ̀ fún ẹ ní obìnrin sóbìnrin ni. Kí ló wá dé tó fi jẹ́ pé ó wá sọ̀rọ̀ ní kí ló dé tí mo fàṣírí wọn ẹ̀ kó dànà.
Kí ló dé tó wá ń tèkẹ̀ pàṣínà? Ṣèbọ̀rẹ̀ wa náà lélẹ̀, obìnrin náà dẹ̀ kò ṣáà ń ṣọkùnrin. Kò sí big deal ńbẹ̀, kò sí nǹkan tó wà ń bẹ̀ náà.
Ṣe fẹ́ gbọ́? Ṣe rí ẹni tí nǹkan tó ní tí ò bá tẹ́ lọ́rùn, òun ló máa máa wá nǹkan káàkiri. Ṣe rí bí mo ṣe wà yìí, ẹ jẹ́ n rọra máa gbégbé sí ayé mi bẹ́ẹ̀. Mo mọ̀ pé tó bá di ọjọ́ kan ó máa dà. Mi ò kánjú rárá, sómi nídìí anything lọ́wọ́ anybody. Iṣẹ́ mo wá kọ́ ń bí ẹjọ́ mi ò fẹ́ jọ́ o, mi ì fẹ́ jẹ́ pé mo ń wò yín látẹ̀kọ́, mi ì fẹ́ jọ́ o.
Wà ókè.
Up NEPA o.
Báwo ló ṣe ń ṣe yín? Ṣé wọ́n mú lọ́lọ́ tẹ́lẹ̀ ni?
NEPA gangan lójókòó yìí. Wo wáyà supply ẹ̀ wà ń ta o. Tọ́ fún ẹ fóònù, wọ́n wà ń ta, wọ́n gba AC sára kó tètè. Dìde kó wá lọ rí wọn o.
Lóòótọ́ lórí sọ.
Ẹni yẹn wà ta.
Yes ma.
Èní ìlú máa mọ oríyàn tí mo jẹ́. Èní ìlú máa mọ̀ pé mi ò lè kó lójú. Ṣèbí nǹkan tó mú wa rè.
Take it easy o. Take it easy o.
Ọ̀rẹ́, jálọ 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 nǹkan tó fẹ́ ṣe náà. Jálọ wo nǹkan tó fẹ́ ṣe náà.
Ṣẹ̀ṣọ́ afẹ́fẹ́ mi nìkan lẹ̀ ní.
Kí ni ta lélẹ̀? Ẹ gbà mí lọ́wọ́, ẹ gbà mí lọ́wọ́ senior pangolo.
Ètò ẹ̀wọ̀ wèrè tí mo sọ̀rọ̀ fún, tí mo pè ní ọ̀rẹ́, tí mo sọ̀rọ̀ mi fún, tó wá tú mi síta báyìí. Ah! Kò máa sọ̀rọ̀ ẹ o.
Ẹ kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Wá ná.
Farabalẹ̀ ìkẹ́ ẹ̀.
Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Kí ló ń wá mi káàkiri fún? Ẹ́ òun wẹ́n tó fẹ́ fi ṣògùn owó. Jọ ń torí Ọlọ́run, tí owó bá yún ẹ lọ́wọ́, wàá dé lọ dà sọ́sà àbí kó lọ dà sókun, àbí kó lọ kún fóun tó jẹ́ pé òun gógó ló yẹ kó fi ṣògùn owó. Kí ló ń wá mi káàkiri fún? Ní ilé ayé ẹ̀, níjọ́ tí o bá tún rí mi tó bá tún dá mi dúró, àbò rọ́ọ̀mù olùṣẹ́ aláyé bàjẹ́ tó jẹ́ pé àwọn gangan ló yẹ kó lọ fi ṣògùn owó, tí ò ń ṣe èmi tó jẹ́ pé mi ò mú ẹrí tó wá mi káàkiri tó fẹ́ fi ṣògùn owó. Tí o bá tún rán wọn sí mi àbí kó rí mi kó pè mí, máa fọ́ nǹkan mọ́ ẹ lórí.
Ìfẹ́ la fi dáyé, ìfẹ́ la fi dáyé, ìfẹ́ lọ́lọ́run ní sẹ́niyàn ló fi dá ènìyàn sáyé.
Last one ni mo fún ẹ yẹn. Ológun owó ẹ jẹ́ ẹ má bínú sọ, ẹ má bínú,
Ìfẹ́ lọ́lọ́run ní sẹ́niyàn ló fi dákọ̀ àtàǹbò.
Ẹ má worry, ẹ ṣé gan. Thank you. Ẹ ṣé.
Kájọ máa gbé pọ̀ ní ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí o ló sọlé ayé ró.
ẹ má bínú, ẹ má bínú.
Àti pé bàbá rẹ̀ níta nífẹ̀ẹ́ dénú. Mo bá ń lé ní tọ́nà ní ọ̀rọ̀ náà á dàbí ewúrẹ́ tí wọ́n
Ẹ bá ti má lọ bá, ẹ bá ti má lọ bá.
Bó ṣe mọ́ mi lára ló fà á tí mo fi lọ bá a.
lé tó tún padà wá o.
Mo nífẹ̀ẹ́ kí Olúwa gan ni gan. Tí mi ò bá nífẹ̀ẹ́, mi ò ní máa sáré tẹ̀lé káàkiri.
Ṣé ẹ fẹ́ gbọ́ mi? Kẹ́ ẹ fi lé pọtí, kẹ́ ẹ fọ̀nà roka, ìkẹ́ Olúwa ò ní dá yín lóhùn o. Kẹ́ ẹ ra mọ́tò, kẹ́ ẹ ra fóònù, kẹ́ ẹ ra nǹkan tó ju bẹ́ẹ̀ lọ, kò ní dáhùn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ajá ìkẹ́ Olúwa ò dédé gbò, ó nídìí.
Ó ṣe wájú ó ṣe ẹ̀yìn o, tó bá rí ìyàwó mi wàá fọ́ wàá fọ́ wàá fọ́ pa o.
Mi ò lè wait láti mo gàrí àtomi tútù tí mo bá délé.
Ebi ń pa èmi náà.
Ẹ̀yin ọmọ school wa.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ra yín gbá?
Ah, Bọ̀dá Jíbọ́lá ṣe wà ókè.
Hello baby, èmi fine.
Bíbí ṣe máa ń ṣe bí ara máa ṣùgbọ́n tí ẹ máa ń pọ̀, kí ni problem ẹ̀?
Ní sùúrù náà.
No, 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 kí ló ṣe ẹ́? Ṣe bó ló lórí lẹ́gbẹ̀ẹ́ èmi ọba mo dẹ̀ dúró yìí? Fàpọ́nlé ọba fọ́ba náà. Ó mọ̀ pé àwọn tó bá mọ ẹni sí àmujù náà máa ń ṣẹ̀ sí. Ẹni tí ò bá dẹ̀ mú bẹ́rẹ̀ àmujù lè yarọ ẹ, ó ti yẹ farabalẹ̀, òun ò dáyàn mọ̀ ni. Ẹni tí ò bá dẹ̀ ra wa kò ṣe kí ni, kò rí nǹkan kan, ó ti yẹ ẹ bẹ́ẹ̀ yẹn filẹ̀.
Ah ah, Bọ̀dá Jíbọ́lá.
Ìfẹ́ mi.
Ẹ dẹ̀ fọ̀rẹ́ mi lẹ̀ náà, kò ń ṣe gbogbo èèyàn ló lè gbà tí yín. Ẹ ní sùúrù náà wà á, kí ló máa ṣe ẹ náà?
Ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀ báyìí?
Ní sùúrù.
Ayé wojú mi bébì, òun ń sìn kò ṣe nọ́mà. Ó sọ pé òun ò dá wa mọ̀, ó di ojú ayé, ó gbójú fáyé, ó ṣe kí ni àwa dẹ̀ lélẹ́yìí tó bá ní ìdàwà náà lọ́jọ́ ọ̀la. A máa gbójú fún, a máa sọ pé kí ni àdámọ̀, ó ti yẹ ẹ̀. Ó lè lóò mọ̀ wá lé ni o, àwa náà máa gbójú fún ẹ lọ́la o. Èèyàn ọ̀nàrẹ́bù làwa o, Ọlọ́run tẹ́ bá bú wa léèbú, àmú kò dùn wá, rẹ̀ ṣo lórí ibú, ó ti yẹ ẹ bẹ́yẹn, bébì jẹ́ rí ẹ. Ìfẹ́ mi.
Bọ̀dá Jíbọ́lá, owó tí mo béèrè lọ́wọ́ yín kọ́.
Mo gbóhùn ọmọ gidi, wo kò dé wá máa wò ó, mi mọ̀ pé máa rí ẹ lẹ́nu, but má worry, má worry, ó máa rí gbálẹ̀.
Ẹ ṣé.
Wọ́n wá dábìlẹ̀ ní gbogbo òṣì tó fi wá ṣe nínú òrùn náà.
Ah, adúpẹ́ sà.
Ìyẹn máa ń ṣe lórí ṣínṣìn ní ìlú.
Àánú má máa búyàwó.
Ẹ̀bùn tẹ́lẹ̀ gbà kò lè gbárù ẹ̀.
Fáwọn ọ̀rẹ́ mi lẹ̀.
Bébì.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ ṣáàjà máa lọ.
Àánú ẹ̀ ṣe mí.
Ṣáà máa lọ.
Àánú ẹ̀ ṣe mí, ṣó ti gbọ́.
Báwo làwọn olóyìnbó ṣe máa sọ?
Alátẹnujẹ.
Mo nífẹ̀ẹ́. Bàbá gbọ́ Ìbò àgbọ́ Yorùbá, à ń ṣọmọ ta o.
Báwo ló ṣe fẹ́ ṣe? Táǹtí òfin ní mọ̀ pé o ti lóyún.
Ó dẹ̀ rọra máa sọ̀rọ̀ ẹ́. Ṣo fẹ́ káǹtí mi gbọ́ ni?
Lẹ́nu òṣì ẹ̀ tán, kó rọra máa sọ̀rọ̀. Gbogbo ẹ̀ ni mo ti gbọ́. O ti lóyún. Ah! Wá gbọ́ o, tó bá jẹ́ kọ́tà lẹni tó fún ẹ lóyún gbé, ibẹ̀ lẹ́jọ́ máa kó lọ, tẹ́ máa lọ máa gbé. Ìwọ oníranù. Ó ṣe fi sọ̀rọ̀ ẹ̀ ṣàríkọ́gbọ́n, ó nírìnkùnrin lẹ́sẹ̀. Wo, àbọ̀ wa bá tiẹ̀ ni, wàá bá mi nínú ilé.
Ìkẹ́ Olúwa ṣorí ń sìn ẹ́, ó ti dá nǹkan tó fẹ́ dálẹ̀ tán. Ṣó ti rí kí ló gain? Orí ẹ̀ tí ò pé yòó máa pé.
Mo yọ̀, má bínú.
Orí ẹ̀ ò pé.
Mi ò mọ̀ pé sísá ẹ wà nínú ilé, mi ò mọ̀, mo yọ̀ sóore. Mo ṣàn ṣe pé mo pariwo, mi ò mọ̀ pé sísá ẹ wà nínú ilé náà. Ṣé fọ́ọ̀tì mi wà ní? Mo yọ̀.
So, next time you sell on credit, I will deduct it from your salary. Eh? Thank you. So, ẹni tí mo ní máa bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, mo ti bá sọ̀rọ̀. Ó ní òun ò sí ilé, máa dé ní weekend. So tó bá ti dé, ó lóun á fún un lábọ̀ kan tó bá sọ ń bẹ̀.
Okay.
So ká máa fọkàn sí ọ̀dọ̀ Ọlọ́run pé èsì ayọ̀ ní ká gbọ́ láti bẹ̀.
Àmì o, àmì ẹ ṣé àǹtí mi. Ah, àǹtí mi, mo yọ̀ sórí ló máa ń pè mí yìí.
Ayé pé náà sì yọ sí ẹ̀ nìyẹn.
Ah, mo ń bọ̀ nà. Hello, mo yọ̀. Kí ló ṣe? Ok, mo ń bọ̀, mo ń bọ̀ sí, mo ń bọ̀, mo ń bọ̀.
Òun bọ̀ ń bọ̀.
Àǹtí mi, mo yọ̀ bó ṣe pè mí sí ó sọ pé ara òun ò yá pé kí n máa bọ̀.
Ṣé torí nǹkan tó ṣe pè é nìyẹn? Wọn náà wàá tún máa sáré máa lọ ń sìn. Ẹ̀rọ tá à ń sọ, ó jẹ́ parí ẹ̀.
Ewu àǹtí mi jẹ́ kí n lẹ́mọ̀, èèyàn mọ̀ nǹkan tó ṣe báyìí tó fi pè mí urgently, ẹjọ́ jẹ́ kí n sáré lọ.
Mo ti gbọ́ tiẹ̀. Ọlọ́run.
Mọ́lẹ̀ pé ó sì tó wà very very serious ni.
Má bínú ọ̀rẹ́ mi, mo miss ẹ ni.
Tí wàá dáyà já mi.
Má bínú.
Èmi náà miss ẹ, but.
But bí ti báwo? Wo ọ̀rọ̀ wà tájọ máa sọ, bọ̀ jẹ́ kíkọ́ bá get oúnjẹ náà, kí ló máa jẹ, kí ló máa mu?
Mo má worry nípa nǹkan tí mo máa jẹ, jẹ́ ká sọ nǹkan tó sọ pé ó wà nílẹ̀.
O ò ṣe ní jẹ nǹkan kan. First time tó máa wá sílé mi ò ní jẹ anything. Wo má worry, jẹ́ kí n bá get drinks.
Mo yọ má dààmú ara ẹ̀jẹ̀ ìwà tó máa káàkiri gbogbo.
Mo ń bọ̀. Jẹ́ kí n dààmú ara mi.
Okay.
Gbogbo ṣíṣe wọ̀wọ̀ pàlà ṣíṣe tó ń ṣe látọjọ́ yìí, ó ti tó àsìkò fáwa láti ṣe ẹ lójú. Ojú mi.
Láti ìgbà yẹn ló ti lọ́kọ̀ fún gbogbo èèyàn. Kò sí nǹkan tí mi ti ṣe tán. Kò gbà láti loosen up.
Àwọn ọ̀rẹ́ kan burú ṣá, àwọn ọ̀rẹ́ kan burú ṣá. Ó ṣe máa ṣàdúró nǹkan báyìí. Ojú gbogbo ẹ̀ lọ, Ọlọ́run ní jẹ́ ká rí bímọ.
Àmín.
Sísá ńgbà tí ẹ mọ̀ pé kò séèyàn kankan ní láìfẹ́ kẹ́ Olúwa. Ẹ bá mi bá sọ̀rọ̀, èmi láìkẹ́ ni. Eléyìí ò dá yọ̀nà, eléyìí ò dá yọ̀nà, ìgbà wo la fẹ́ mọ ètò dá? Ẹ jọ̀ọ́ ẹ bá mi bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ tèmi náà bá kẹnu bọ̀rọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ nínú ayé mi. A ní kúrò ń bí o.
Ẹ tí ẹ ń ṣèyàn bẹ́ẹ̀.
Ṣé ẹ padà sí ilé máa?
Náà mi ò padà sílé.
Ó lẹ́ lọ.
Ṣọ́ọ̀bù mi lọ.
Ṣé ìfẹ́ mú nǹkan lé ni?
Nínú
Ẹ jẹ́ kí n kúkú gbé yín dé ṣọ́ọ̀bù báyìí. Ẹ jẹ́ kí n ṣe gan. Ṣe máa mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣé o.
Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́. Ire ni ìfẹ́ ń ṣe fọkùnrin obìnrin ẹ̀bùn ní o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi, kò ní dákẹ́, àmàlẹ̀ kiri ni o. Kò ní sinmi, kò ní dákẹ́, àfi tó bá débi tó ń lọ. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yọ, kò lágbára. Ìfẹ́ òótọ́ ṣì ń bẹ ọ tí kì í dalẹ̀. Ìfẹ́ ojú mi wo kò dì mí mú, wá rí pé tiẹ̀ ni mò ń ṣe. Ojú mi wo kò fà mí mọ́ra o. Ìwọ láyé mi yọ, máa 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 jẹ́ ń sunkún. Bí o sí ẹ̀ láyé mi, òfò láyé mi o. Bí o sí ẹ̀ láyé mi, òfò láyé mi o. Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́. Ire ni ìfẹ́ ń ṣe fọkùnrin obìnrin ẹ̀bùn ní o. Báwo bá kéré, àgbẹ̀ ni, a ò dàgbà, àgbẹ̀ ni, àwọn olọ́mọdé, a ò lágbà. Ọ̀rọ̀ ìfẹ́ níbẹ̀rẹ̀ ayé, àkọ́kọ́ fẹ́ kóró. Àmọ́ tó bá dé àmì o, àwa máa dùn mọ́ ni. Ó máa wù mí, ó wù mí o, kò rí báyìí gbẹ̀yìn. Ó máa wù mí, ó wù mí o, kó dùn dálẹ́. Ó máa wù mí, ó wù mí o, ká má má ní ìṣòro. Ìfẹ́ dùn, ẹ̀bùn ni, ẹ̀bùn ni ó, ìfẹ́ dùn. Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́. Ire ni ìfẹ́ ń ṣe fọkùnrin obìnrin ẹ̀bùn ní o. Èyí Dùn mí púpọ̀ gan-an.
Ìkẹ́ Olúwa Àjíkẹ́ mi.
A ti rí yín ní wàhálà tí bá yín gba plate number.
Mo mà dúpẹ́ o. Ṣé mo máa jó ní mọ́tò láyé mi? Àjíkẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ jọ gba nọ́mbà sí bẹ́ẹ̀.
Ẹ̀mí yẹn á lò lágbára lọ. Why not? Ẹni tọ́dọ̀ náà.
Ẹ bá mi dúpẹ́ o. Mo di onímọ́tò láyé o. Ìkẹ́, Ọlọ́run mi tó tiẹ̀.
Àmín.
Ojú ò ní tiẹ̀, ò ní ṣìṣe, ò ní tẹ, ò ní ṣílẹ̀ tẹ̀.
Àmín. Àmín. Àmín.
Àwọn ẹ̀kí ṣe pé wọ́n máa gbàdúrà ló máa ṣe pé. Dúpẹ́, o ṣeun. Iṣu ọmọ àjìnà fún wọn náà jẹ. Níṣojú ẹ̀mí mi báyìí, máa bẹ́ẹ̀ gbọ́mọkùnrin báyìí, máa gbóbìnrin báyìí, máa gbèbèjì báyìí. Ará àdúgbò ẹ bá mi dúpẹ́ pẹ̀lú mọ́tò.
Ọ̀rẹ́ mi, ẹ ṣé mo dúpẹ́, ẹ kú àdúrótì. Irú rere báyìí la máa máa bára wa ṣe lágbára Ọlọ́run. Ẹ̀yin lẹ kú àdúrótì mi, ó jẹ́ máa dúpẹ́. Ah, bọ̀kọ̀ yìí ó rẹ̀ mí. Ok, ṣé ọ́nímù? Ọ̀túnla là ń lọ fún ọ́nímù wa. Ìyá ọkọ mi náà wà níbẹ̀. All right, darling. Kó bá mi kí àwọn ọ̀rẹ́ wa tó kù. Omi kan lórí ibẹ̀ omi ti dá. All right, darling. Bye. Baby, what are you doing now?
Wọ́n kò ní láti send gbogbo àwọn kíní ká tó lọ fún ọ́nímù wa. Bàbá lọ́dọ̀ àwọn máa stop mi gan seriously. So mo yẹ fẹ́ sáré ṣe.
Mo fẹ́ ṣeré jà, àwọn bá mi ṣeré.
Òun náà ni mo ń try láti sọ, jẹ́ kí sáré send àwọn nǹkan tí mo fẹ́ send sáwọn mail yẹn. Jọ.
Like how many minutes?
Kàn fún mi ní bóyá bíi 5 minutes.
Oh, no, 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 I want to play with you.
5 minutes ti pẹ́ jù.
Irú èyí máa wù mí o, irú èyí máa dára, irú èyí máa sunwọ̀n o, kó máa rí báyìí lọ.
Ó ti pẹ́ jù.
Kó má ṣe wá kúrò ní, kó má rí báyìí lọ.
Pretty baby.
Ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí o, ó ń jí àtakọ àtàbò. Lójú oorun ó ń jí wa sáyé ni o, ká lè mọ̀ pé à ń gbáyé.
Oh, Jésù yè, kò tún sí ohun kan tí ó gbé mi dè mọ́ bàbá yìí títí láé. Jésù yè, kò tún sí ohun kan tí ó gbé mi dè mọ́.
Ọlá,
Sweetheart.
kí ló tún wá kitchen? Ìwọ ló dáná láàárọ̀. O tún ti wọ kitchen wá sí, o tún ti fẹ́ máa dáná. Why?
Kí ló bá dínú ẹ̀?
Ó ń gbáṣẹ́ mi ṣe leléyìí.
Tó bá jẹ́ pé mi ni mo ṣe breakfast, mo lè tún fẹ́ ṣe lunch nsìn, kí ló bá dínú ẹ̀?
Oh.
Wípé o jẹ́ obìnrin nínú ilé, ìyẹn ò mí kó gbọ́dọ̀ jẹ́wọ́ náà ló máa dáná. Iṣẹ́ ilé la pé oúnjẹ táwa méjèèjì máa jẹ ni. And thank God pé mo mú oúnjẹ sè, you know I'm a good cook. So.
Jẹ́ kí n bọ́ dànù, jẹ́ kí n dáná.
No, ní sùúrù, in as much tó jẹ́ pé tí n bá ṣe oúnjẹ kò kì í jóná, kò dẹ̀ kì í bàjẹ́, so kò sí nǹkan tó kún láti ṣe.
Ọlá.
So baby, mi ò lè stop, but àlọ́ jókòó sí tí bá ṣe oúnjẹ tó máa pè.
No, jẹ́ ká jọ sí oúnjẹ yẹn.
No, máa wọ̀ mí sílẹ̀. Jẹ́ kí n ṣe tán ra ẹ̀, jẹ́ kí n ṣe oúnjẹ ẹ̀ sọ. Tí bá ṣe tó máa pè é.
Jẹ́ kí n dúró tì ẹ́.
Má dúró tì mí, má jẹ́ kí n stress ẹ náà. Okay, have your seat. Sit down. Okay. Ṣé kí n lọ bẹ mú fóònù ẹ wá? Okay, jẹ́ kí n bẹ get fóònù ẹ. So by the time tí màá máa padà dé, oúnjẹ á ti ready. Oh, ibo lọ fi sí? Bedroom, right? Okay. Jésù yẹ kò tún sí ohun kan.
Aunty, Ẹ ṣe ra ilé náà fún nǹkan táwọn boys ń sìn.
Mi ò really like ilé, but àwọn nǹkan tí mo ti rà ó ti wà okay for now. Màá gbé nǹkan kan fúnra rẹ̀ wá, á lè wà check fúnra rẹ̀. Eléyìí just a surprise.
Ẹ bá gbé wọn wá o, ọkọ wa patronize wa o.
Ẹ má worry.
Ẹ ṣe ma. Okay.
You have a lovely place.
Ẹ jẹ́ kí sáré bá yín rẹ́kọ̀dì àwọn kan náà. Ṣé cash lẹ fẹ́ fún wa ní àbí POS?
Àmì ò mẹ́tì ẹ̀mí dání o, máa transfer ni. Ṣé máa gba transfer?
Bẹ́ẹ̀ni, yes ma. Okay.
Ẹ fún mi lákàá nọ́mbà yẹn.
Okay. 011 96 100 54 GTB.
Okay. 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 Ó ti lọ. Wọ́n ti debit, ó yẹ check.
Okay. Manager.
Yes o.
Manager. Okay.
Mo ti rí alert.
Ó ti rí.
Ẹ̀yin lẹ́ni ventures.
Bẹ́ẹ̀ni.
All right, mo ti rà ní.
Okay ma. Ẹ ṣé gan ma o.
Thanks for coming.
Ẹ ṣé ma.
Ẹ ṣé gan. All right.
Ẹ manager, kí ló dé madam ẹ̀ tí wàá síbi iṣẹ́ lónìí?
Ó fi ti madam lẹ̀, ṣé orí ọkọ wọn ó lè má fi jẹ́ kó wá fi iṣẹ́ lẹ́nu. Ọmọ pọ́pọ́ wọn láìkí wọn gan.
Ga o, irú ọkọ báyìí lèmi náà tọrọ o, àkọ́kọ́ mi náà máa tọ́jú mi báyìí.
Ara ọ̀rọ̀ tí mi náà ń bá ẹ sọ nìyẹn. Ṣé o mọ̀ pé bí ọkọ àǹtí ṣe láìkí àǹtí tó ń tọ́jú ẹ̀, èmi fúnra mi náà rẹ́dí láti máa tọ́jú ẹ̀. Bó ṣe tóbi yìí, ó máa tó tóbi jù bẹ́ẹ̀ lọ tó bá gbà fún mi.
Ṣé ẹ̀yin tẹ́ ẹ̀ tí jẹun kánú ilẹ̀ fẹ́ tọ́jú mi? Ẹ ṣé rí bí ẹ madam ṣe ń ṣe anytime tó bá wọn ló máa wá síbi iṣẹ́.
Ìwọ má wọrí, bóyá tó bá dé owó yẹn máa wá gapa, ìwà wa máa kọ̀ntró owó, máa ṣe bó ṣe wù ú.
Ẹ jẹ́ kówó yẹn dé náà, ẹ jẹ́ kó dé náà.
Yà á fẹ́ra wa náà má wọrí.
Irọ́ irọ́, ẹ jẹ́ kówó yẹn dé.
Ó mọ̀ pé bóyá tó wọ̀ yẹn bá dé ni ìwọ máa wá máa gbádùn, ìwọ ló máa kọ̀ntró owó. Ẹ
Owó ló pẹ́ lẹ́wọ́.
ẹ káàbọ̀ mà.
Ẹ ká sí.
Báwo ni iṣẹ́ ta?
Bẹ́ẹ̀ ni mà.
Àdúpẹ́ mà, bọ̀ àti ìrẹ̀lẹ̀ ìta.
Àdúpẹ́ mà, àti ìta. Èwo ní kí n dì mọ́nú méjèèjì? Ṣé bí mo rí wúmà kan tó ń bọ́ sísàlẹ̀ tó dẹ̀ jáde láti ibi?
Sorry, èèyàn kan tó ti wà lẹ́nu náà ni.
Bẹ́ẹ̀ ni mà.
Èèyàn kan tó ṣì wọ́n. Ìwọ, wá bá mi wá.
Okay.
Baby. Hello, baby. Ike. Sweetheart.
Inú mi.
Hello there.
Ah.
Ah.
Ọlá.
Kí ló ṣẹlẹ̀?
Ọlá.
Kí ló ṣẹlẹ̀? Inú báwo?
Inú mi látẹ̀rọ.
Sọ̀rọ̀ díẹ̀, rọra bá mi, rọra bá mi dìde, rọra bá mi dìde. Rọra dìde, no, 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 rọra dìde, rọra dìde díẹ̀.
Yeah. Ah.
Pè mí náà, ó pè mí.
Yeah.
Pẹ̀lẹ́, díẹ̀, díẹ̀, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ díẹ̀.
Ọlá
Àbí kí ni ṣé kí sáré fún ẹ ní kọ̀ọ̀kan kó tiẹ̀ mú náà? Sorry, sorry, sorry. Sorry.
Oh my God.
Sorry, baby, sorry, sorry, sorry. Sorry. Dr. Richard, hospital lọ. Oh, very good. Ẹ jọ, èmi àti àwọn mi bọ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n nínú rùn gan ni seriously.
Ọkùnrin obìnrin la pé wá sáyé.
Okay, okay, okay.
Ọkùnrin obìnrin la pé wá sáyé.
Bá mi tó
Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin. Láìsàn ọkùnrin kò lè sọ obìnrin.
bá mi tó síbẹ̀.
Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ ire ni ìfẹ́ ṣe fọkùnrin obìnrin ẹ̀bùn ní o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan.
Mr. Ọlá, ẹ fi ọkàn yín balẹ̀. Malaria lásán ló ń ṣe ìyàwó yìí.
Malaria ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni, Ó kàn jẹ́ wípé ìyàwó yín ti ní oyún.
Yes. Congratulations. Ṣé ẹ tún sọ sá?
Mo ní ìyàwó yín ti ní oyún ọ̀sẹ̀ 3.
No, ó ti mọ̀ tẹ́lẹ̀. No, ó ti mọ̀ tẹ́lẹ̀, ó pìtẹ́ fún mi àbí. Thank you so much. Ó ti ní oyún. Ọmọ kan tí màá ṣe ń sìn. Ah! Gbogbo orí mi dẹ̀ ń dàrú ṣá, gbogbo nǹkan kan wá sórí mi. Bébí òun lóyún fún mi. Mọ́tò òun fẹ́ sí. Mo fẹ́ ra mọ́tò mi náà, mo fẹ́ ra mọ́tò mi. Benz ló fẹ́. Oh, Benz ló fẹ́. No problem. No problem. Doctor! Ẹ má rí, doctor, ẹ mọ̀ kó ṣẹlẹ̀, ẹ mọ̀ kó ṣẹlẹ̀, ẹ má bínú, doctor. Ẹ wait, ẹ lè mọ, ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ kàn send account number yìí sí mi ẹjọ́.
Ẹ kú oríire.
Ẹ send ẹ sí. Yes.
Báwo bá kéré àgbẹ̀ ní, a ò dàgbà àgbẹ̀ ní, àwọn lọ́mọdé a ò lágbà. Ọ̀rọ̀ ìfẹ́ níbẹ̀rẹ̀ ayé akọ́kọ́ fẹ́ kúrò, àmọ́ tó bá ní àmì ọ̀ àwa máa dùn mọ́ ni. Ó máa wù mí, ó wù mí ó kò rí báyìí gbẹ̀yìn. Ó máa wù mí, ó wù mí ó kó dùn dálẹ́. Ó máa wù mí, ó wù mí ó ká má má ní ìṣòro. Ìfẹ́ dùn, ẹ̀bùn ni, ẹ̀bùn ni ó, ìfẹ́ dùn ó. Irú èyí máa wù mí o, irú èyí máa dára, irú èyí máa sunwọ̀n o, kó máa rí báyìí lọ. Kó má ṣe wá kóró ní, kó má rí báyìí lọ. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí o, ó ń jí àtakọ àtàbò lójú oorun, ó ń jí wa sáyé ni o, ká lè mọ̀ pé à ń gbáyé. Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́. Ire ni ìfẹ́ ń ṣe fọkùnrin obìnrin, ẹ̀bùn ní o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi, kò ní dákẹ́, àmàlẹ́ kiri ni o. Kò ní sinmi, kò ní dákẹ́, àfi tó bá débi tó ń lọ. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yọ kò lágbára. Ìfẹ́ òótọ́ ṣì ń bẹ ọ tí kì í dalẹ̀. Ìfẹ́ ojú mi wo kò dì mí mú, wá rí pé tiẹ̀ ni mo ń ṣe. Ojú mi wo kò fà mí mọ́ra o. Ìwọ láyé mi yan, máa jẹ́ ń sunkún. Bí o sí ẹ̀ láyé mi, òfò láyé mi ọ́. Bí o sí ẹ̀ láyé mi.
Àǹtí mi, ẹ ṣé, mo dúpẹ́. At least half bread is better than none. Ṣé rí ọbẹ̀ tẹ́ tiẹ̀ wá sí wa last yìí? Káì, ó ta débi wípé bẹ́ẹ̀ náà ni kàn mí láìkẹ́. Ọlá kàn mí láìkẹ́ ọbẹ̀ yẹn débi wípé ẹ ó ti tajù fún mi ọmọ oyún náà ẹ tí ó bá jẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé mi ò láìkẹ́ láti máa jata. Ẹ ṣé máa. Ó yẹ kí n ti máa lọ sílé àmọ́ torí àwọn ọjà mi kan tó fẹ́ dé ni mo ṣe torí ń tẹsẹ̀ dúró bóyá máa kó dé lójú mi tó bá dẹ̀ ti kó dé màá tètè máa torí kàn mí ti ń pè mí. Ọ̀rọ̀ mi ẹ ó dọ̀ mọ́ níbo ni wọ́n lọ sí àwọn kọ́sọ́mà mi?
No, customer tó rajà tó ń sin, mo bá wọn gbọ́jà lọ sínú mọ́tò mi.
Ok, attend sí wọn.
Okay.
Ok, àǹtí mi, ẹ ṣé mà.
Lẹ́fẹ̀ẹ́ bá
Màmá expect yín.
Mo like ìlú pàṣẹ.
Wọ́n ni mo fẹ́ o.
Oh, okay, sir. Fine. 30K ni, sir.
Yeah, no problem.
Okay.
No problem. Owó ń ṣe problem fún mi. Then mo ní di bàtà white tó máa bá gíláàsì lọ torí mo láṣọ white nílé.
White ilé nǹkan.
Mo ti ra slippers kan tẹ́lẹ̀.
Okay.
Fún mi ní bóyá bíi trainers or Bulgaria. Yes.
Ṣé lè lẹ́ ń sọ, sir?
Yes.
Okay.
Ìyẹn máa bá white lọ.
Ẹ dẹ̀ máa like ẹ o.
Yes. Èló ni?
42K ni, sir.
No problem, owó ti problem. Ó dà pé G wà ní ibi bàtà ẹ̀kan yàrá.
Yes, sir. This
Ẹ̀ ó jẹ́ ẹ̀pẹ̀ ní white but torí pé G wà mẹ́ màá rà.
22K lélẹ̀, sir.
No problem.
Okay.
Owó wà nílẹ̀.
Kí lẹ tún ní, sir? Okay.
For now, mi ní anything.
Okay, sir.
Èló ni gbogbo ẹ jẹ́ báyìí?
Gbogbo ẹ jẹ́ 132K.
22, no problem. So ẹ má lo POS.
Bẹ́ẹ̀ni, sir.
So lè gbé fún kìlómítì ẹ̀ máa ní mọ́tò.
Okay, no problem, sir. Okay, ẹ má pẹ́, sir.
Ah, ẹ̀gbọ́n, ọlọ́tẹ̀sẹ̀ ló jẹ́ kí n bá yín bí àǹtí ẹ̀rọ mà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ báwo ni?
Ẹ̀gbọ́n yìí ni ní ìran kankan, èmi mo ń ta bọ́sùkọ̀rọ̀ níbi ibẹ̀ yẹn náà.
Kí lẹ fẹ́ bá ara sir?
Kò kí ló tẹ̀ ṣe báyìí ẹ dá mi dúró látàárọ̀. Ẹ má tiẹ̀ ju sí mi náà. Ẹ mú jeans méjì, ẹ mú top méjì. Wọ́n ní pé àwọn fẹ́ lọ mú ATM pé kí n dúró di àwọn. So mo dúró, mo ti ń wá wọn káàkiri. Mo sọ pé ó fìrí wọn bí mo ní kí n wo bíbà. Ó lè ní wọn.
Nísòro ṣé èpo ti wà the corners of brain? Oh, wà recommendation of faces. Abo, this I'm a get mark my face. The person wey call buy market for you, is he get mark like me?
Ah, ṣé mi ìdáyìmọ̀ ni? Tẹ mú jeans méjì, ẹ máa gbọ́n. Wọ́n mú jeans méjì, wọ́n mú top méjì. Jeans tẹ mú yẹn, ó yá bí ìsàlẹ̀ báyìí, crazy jeans ni.
Ẹ sọ kọ́ làwọn jíìsì crazy jeans, I don't understand.
Ẹ jọ̀ọ́ kọ́sítọ́mà, ẹ má bínú. Ẹ ṣé bí wọ́n ló ń ta aṣọ nísàlẹ̀ mẹ́rin?
Bẹ́ẹ̀ni.
Ó ní wọ́n rajà lọ́wọ́ ẹ̀ last week.
Kò tí ẹ̀ ṣe last week, ẹ máa gbọ́ wọ́n rajà lọ́wọ́ mi, wọ́n mú jeans méjì, top méjì. Wọ́n gbé lọ, wọ́n parọ́ fún mi pé àwọn fẹ́ lọ mú ATM. Látàrí mo ti ń wá wọn káàkiri kó tó di pé mo kó fìràn kan wọ bíbá ni mo fi sáré wọ bíbá yìí mà. Bẹ́ẹ̀ ni mà.
Uncle,
Ma.
ṣé gbọ́n nǹkan tó sọ? Wọ́n ní ẹ fẹ́ rajà lọ́wọ́ òun pé wá gba ọjà.
Mi
Ẹ wá ní ẹ fẹ́ lọ mú ATM wá ní mọ́tò. And
ẹ mo ní mo ń bọ̀ ni, mo ń bọ̀, mo sì ń bọ̀ náà ni.
Ẹ bọ̀jà rẹ tí ẹ wá dá mi dúró látàrọ̀ gbogbo kọ́sọ́mà fẹ́ rajà ATM lẹ fi parọ́ fún mi náà àtàwọn mo dúró mi lè ṣe anything.
Ẹ mo ń bọ̀, mo fẹ́ rajà bí tó kí n lè wá complete.
ẹ ní sọ̀rọ̀. Manager, gba láìlọ́ọ̀ customer
Ẹ má
Ẹ
ẹ bros,
àti kó close.
kílẹ̀ wí?
hello, ẹ gbé ọjà
Madam, kílẹ̀ wí?
Ẹgbẹ́ sir.
tẹ́ra yẹn lẹ̀, ẹ gbẹ́jà fún wọn.
Ẹ gbọ́ ọjà yẹn lọ́wọ́ wọn á ti close for
Gbé ọjà tẹ́ra yẹn.
Ẹgbẹ́ sir.
today, ẹ má worry. Ẹ lọ yanjú tiẹ̀ lọ ṣe gbọ́.
Mo ti mú wọn máa sanwó ilé. Ẹgbẹ́ bọ́ bí ẹ wá lọ fún mi lówó.
Ẹ tẹ́ bá ti dá wọn lóòkè padà wá.
Ẹ wá lọ fún mi lówó ọjà èmi màá dá padà nú market Ọlọ́run máa jẹ. Ẹ pa ẹ wá lọ fún mi lówó.
Ẹ jẹ́ má pariwo.
You can go, ẹ má bínú. Next time ṣe gbọ́.
Thank you, ma. Thank you very much.
Okay.
Thank you.
Ẹ ṣé, sir.
Thank you.
Ó máa ga ọ.
Èyí.
Irú àwọn èèyàn rádaràda wo lélẹ̀?
Wọ́n lè sọ fún àwọn fẹ́ lọ mú ATM. Manager, ó ga ọ́, wọ́n dẹ̀ rajà 132K.
Ẹ wá piece of advice mo fẹ́ fún yín. Anybody tó bá fẹ́ wá rajà, tí wọn bá ti mú ATM wọn dání, tí wọn kó cash dání, tó bá lọ́n fẹ́ lọ fún yín lọ́wọ́ nsàlẹ̀, ẹnì kọ́ lọ mú ATM wọn sàlẹ̀, wọ́n
Okay, ma.
Ó máa ga ọ.
ṣẹ̀wá sanwó. Ẹ má tajà ní, ẹ má jẹ́ kán wá gbà yín o. Ṣọ́kọ̀lá náà tó máa ń jalè ni. Ó tún fẹ́ wá máa fi kíní kó wa lómi ọbẹ̀ lọ lẹ́kọ̀ọ́. Ọ̀kọ̀là tó wá láti ìlú. Ẹ ẹ palẹ̀ mọ́, ẹ palẹ̀ mọ́.
Ẹ lágbára.
Ẹ máa.
Ẹ madam, mo ti calculate.
Òun dùn mí.
Sister, baby, sister, ẹ sọ fún mi kó ti le tó báyìí.
Ẹnu ẹ̀ náà la ṣì wá, Ọlọ́run á bá wa sọ láyọ̀.
Pẹ̀lẹ́ baby mi, Alpha sis, kí ló ṣẹlẹ̀?
Ń ṣe exercise lásán.
Ó ṣe exercise lásán. Àbẹ́tẹ́ máa gbé wọnú wọ́ọ̀dù tó máa lọ ṣe nǹkan tó máa ṣe tó máa bímọ kíá. Ẹ̀mí mi ti wà lókè bẹ́ẹ̀ ṣe pé mí àyà mi ti já. Pẹ̀lẹ́ baby, pẹ̀lẹ́.
Má kí mi pẹ̀lẹ́, ọmọ gbogbo yìí sí ni ó ń dùn mí.
Mo under.
Ó ń dùn mí.
Look at me, look at me. Mo understand pé o máa dùn ẹ́, mọ bó ṣe máa rí náà nìyẹn. So baby, farabalẹ̀ díẹ̀ òkè. Jọ jọ, ẹ jẹ́ kó jókòó náà.
Pẹ̀lẹ́, ah, ìwọ náà kẹ́ra jù. Ah, ẹ wo, ẹ fẹ́ gbọ́ mi, wọ́n ṣe pè mí kó ń rọbí ni mo sáré lọ gbé o. Ah, mẹ́rù ọmọ kọ̀ọ̀kan dání. Kẹ̀sì lọ lẹ́sìn kẹlẹ́ gbẹ́rù ọmọ wa torí nǹkan tó ń dúró dè nìyẹn.
No, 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 yẹn ò necessary now. Èló náà tẹrù ọmọ, ẹ jẹ́ ká get ẹ̀ níbí, ẹ jẹ́ ká get mi bí now. Mi ò lè fi baby mi sílẹ̀. Ẹ jẹ́ ká get ẹrù ọmọ mi bí.
Ẹ lọ gbé yẹn wá, kò ní pẹ́ yín, ẹ lọ gbé wá.
Ẹ wo, náà fẹ́ jọ, ẹ jẹ́ kó jókòó síbi. Ṣé ti gbọ́? Workout náà ló ti ń ṣe látàárọ̀ kó tó di pé mo wọlé, ẹ jẹ́ kó jókòó now. Ah, exercise wo lẹ̀ ń ṣe ní ìyàwó mi lára rèé? Ah, sorry baby. Ṣé kí n bẹ́ Gẹ̀ẹ́sì àwọn tó máa jẹ? Ó máa jẹ́ àbí? Ó máa jẹ́?
O tún máa ṣe ṣàhámà pẹ̀lú bó ṣe wà yìí. Ah, ọmọ ẹ mú ẹ lóòótọ́.
Hello, ẹ gbé bébì mi jókòó, ẹ gbé ìyàwó mi jókòó, ẹ jẹ́ bá gẹ̀ẹ́tì nǹkan tó máa jẹ.
Ẹ sáré lọ ṣe, mo máa ṣe gbogbo ẹ, má worry.
Sùtà, ṣé mo lè lọ sìn? Are you sure?
Ẹ má worry.
Ó mọ̀ pé àwọn nǹkan tí mo rà fún ẹ abroad ni mo ti rà, ó dẹ̀ máa wọ expensive ju ìta máa sáré gẹ̀ẹ́tì ń bí lọ. Jẹ́ kí sáré lọ gẹ̀ẹ́tì wá. Baby, I'll be right back, okay? Ṣùgbọ́n sísẹ bá mi kéèké ẹjọ́ tó lọ.
Ọlá, Ọlá, kò.
Ẹ bá mi. Mo ń bọ̀ sí, mo ń bọ̀ sí.
Ọkọ ló fẹ́, ẹrọra ẹrọra ẹ lọ báyìí. Ẹ má fàyọ̀ fọ ẹ súnmọ́ wájú.
Hello ọ̀rẹ́. Àánú inú mi ò rò pa lè ríra o, ìyàwó mi wà lọ́sípítù. Ẹ ó ń lébọ̀ ni. Ah, in fact, ó ti ràn mí ní ṣàwámà gan sí, ó ní tó ń fẹ́ jẹ nìyẹn. Ọ̀ tí mo ra àwọn obìnrin. Kò sí gbogbo nǹkan tó lóun fẹ́ lọ́wọ́ ẹ̀ tí mi ò ní ṣe. Ẹ kí ni wàá jọ sọ?
Nǹkan tó ṣẹlẹ̀ tó bá ti gba salary, jẹ́ kí n gba salary náà, tó bá ti gba salary.
Èmi sílẹ̀ ojoojúmọ́ ìwà máa ná ilẹ̀. Ṣé gbogbo ìgbà ló máa gba lẹ́yìn ọ̀rọ̀ yìí ráyè o?
Ah.
No, 45 million ní gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ pa ẹ̀. Yẹ.
Ọlọ́run o, ọwọ́ ẹ̀ padà jẹlẹ̀. Olóbùkún lọ ní mọ́tò yìí o.
Àgbà tí ọwọ́ ìparẹ́ tó lọ kó sábẹ́ tẹ́lá. Kí ló wà lọ́wọ́ fùfú?
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ẹja lọ́yọ̀ fún wọn. Àbá o.
Ọ̀gbẹ́ni bébì, wo wo.
Olóṣìlẹ̀ ẹ̀gbọ́n ìṣá. Ọ̀bẹ ìpadà jẹlẹ̀. Àwọn jẹ́ kí n náà máa já.
Ẹ̀wọ̀n ń màtà sọ pé kó sì ní sùúrù, kó kù díẹ̀ kó bímọ yìí. Ọkọ ẹ̀ tó kúrò bíi ìṣètò náà fẹ́ lọ gbẹ́rù ọmọ ṣe ló ló kú sábẹ́ tírélà báyìí.
Ah, abẹ́ tírélà, ìgbà wo nìyẹn ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni sá, wọ́n ṣèrọ́ṣẹ̀ bíbí ń sìn ní sá.
Ẹ ibo ló wà?
Ó wà ní emergency room bẹ́ẹ̀ sá.
Hello there.
Ọlá, Ọlákànbí, kí ló dé tó ṣe pẹ́?
Hello. Sorry there. Ṣàwámà yẹn ṣé oṣù máa jẹ́?
Mo máa jẹ́. Mo máa jẹ́.
Ṣé wàá ti lè jẹ́ kọjá àdúrà ọ̀pọ̀?
Ó ṣe
Ìgbà ọlọ́wọ́ àbí àdúrà.
ó ga wà ló ṣe mí o.
Mo ti gbé ẹrù ọmọ yẹn, mo ti gbé sí ọ̀dọ̀ system bẹ́ẹ̀. Bọ̀ mo fẹ́ sáré rí doctor nsìn.
Lásìkò ikọ́, kí ló fàdí ọ̀rọ̀ ikú èyí ò dá o.
Hello? What are you doing here? What's good about your money? Kí ni nǹkan tó wà ní kitchen mi? Ṣé mi ò ti sọ fún yín pé mi ò gbúdọ̀ máa rí ẹ ní gbogbo ibi tí bá rí sí? Ṣé mi ò sọ fún ẹ bẹ́ẹ̀ ni?
Ma, ẹ má bínú mà, èmi ni mo wọ́ ẹ̀bùn ṣe pé kó wá sí wá bá mi ṣe nǹkan.
Are you sick or something? Who is Ẹ̀bùn? Ìwà pẹ́lẹ́ lẹ́bùn. Ẹni ọmọ bàdújẹ́ yìí, ọmọ tó pa ọkọ mi, ọmọ tó débi ọkọ mi légbodò ni wọ́n pẹ́ lẹ́bùn. Tí ò bá jẹ́ kó rí ẹ pé ṣọ́ọ̀ṣì tí bá di ọwọ́ ìgbàdúrà ẹ̀, ìwọ wá di bànújẹ́ fún ọmọ tó ní ẹni. Ìwọ ọmọ òṣì ọmọ bànújẹ́ jẹjẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo ti wọ ẹ́ nínú CCTV látẹ̀kọ̀ wá. Look at me, look at me very well. Look at me very well. Ìjọ tí bá tó rí ẹ ní gbogbo ibi tí mo bá rí sí. Ìjọ tí bá tó rí ẹ, máa pa ẹ́ fúnra mi, máa fún ẹ lọ́rùn. Ọ̀yà, go to your room. Go to your room.
Yóò yẹ kó rí báyìí ṣá?
Stupid boy, go to your room. Is this one okay at all? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ṣó yẹ kó rí báyìí o?
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Ṣóhun tó dùn bọ̀ lájẹ́ ni o.
Ẹ̀bùn, ẹ̀bùn Olúwa, ẹ̀bùn, ẹ̀bùn.
Ọmọ tó bí nínú kì í fẹ́ rìn. Ọmọ tó bí nínú kì í fẹ́ gbọ́. Ìkórìíra nígbà gbogbo ọ̀pọ̀ yìí máa ga ọ́.
Yeah. Go ahead.
Hope you've not forgotten next week is my birthday.
That's great.
Okay, ma. Ma, I want surprise. And I want to go to beach. I want to go out with my friends. And in the evening, I want my friends to come so we cut cake together and have fun and call DJ.
Is that how you want?
Yes, ma.
Barbecue tó sọ yẹn fún wọn.
Yes, mommy, barbecue.
Bọ́lá, ìjọ́ wo ni birthday ẹ̀ fọ́ sí?
Ma, Thursday ló bọ́ sí.
Mi ò ní sí around. Màá travel. Even gan okùn ọ̀la ni màá ti kúrò nínú ilé. And gbogbo nǹkan tó kà sílẹ̀ yẹn, o ò lè rí. Yeah.
Mi wàá lè sọ bóyá tí n bá ń bọ̀, anything tí n bá rí lọ́nà, màá rà máa wá fún ẹ. Àǹtí, mo
Kí ni? Kí ni?
rárá mà.
Ṣó yẹ kó rí báyìí ṣá? Ṣó yẹ kó rí báyìí o? Ṣé ikú tó ń bá ọlá jẹ́ nìyọ̀? Ọmọ tó bí nínú kì í fẹ́ rìn. Ọmọ tó bí nínú kì í fẹ́ gbọ́. Ìkórìíra nígbà gbogbo ọ̀rọ̀ yìí máa ka ọ́.
Ẹ sọ fún mi, ìgbà wo gan-an lẹ fẹ́ change topic yìí? Ìgbà wo lẹ fẹ́ change narrative tó wà nílẹ̀ yìí, àǹtí?
Bọ́lá, you can never understand. A ní ọmọ tá à ń sọ yìí.
Ọmọ tẹ́ ẹ̀ ń sọ yìí, òun ló pa ọkọ mi, àbí? Àǹtí, you are beginning to sound like a broken record. That's stale news. It's an overflocked issue. Ah ah. Ǹjẹ́ ẹ rántí ìgbà tí ẹ̀gbọ́n yín tí wọ́n employ mi wá sí ilé tẹ̀yìn àti ọkọ yín ń gbé nígbà tọkọ yín ṣaláìsí? Ṣé mọ̀ pé ní ilé yìí kọ́ lẹ wà ń gbà yìí? Tó ní kí wá bá yín tọ́jú ọmọ because you neglected that child. Lọ́ ṣe mú mi wá kí wá máa bá yín tọ́jú ẹ̀. Àǹtí, ọmọ yìí ló pọkọ mi ọdún kìíní, ọmọ yìí ló pọkọ mi ọdún kejì, ọmọ yìí ló pa ọkọ mi ọdún kẹta tá fi débi tá a wà báyìí, ọmọ yìí ló pọkọ mi lẹ́ ń kígbe. Àǹtí, ẹ̀yin náà ẹ̀ dẹ̀rù ọ̀rọ̀ yìí. Inú mi dùn to be her nanny. I'm very happy wípé mo jálágbàtọ́ ẹ̀bùn Olúwa. But àǹtí, ọ̀rọ̀ yìí ti pẹ́ jù. You can't continue like this. Ẹ wo, ó rí bákan létí mi, ẹ̀yin náà ẹ bá mi fojú inú wo ọ̀rọ̀ yìí o. Kí ló dé? Ẹ kàn ń kunra mọ́mọ́ yìí ni. Ó dáa, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín mà. Ṣé ẹ mọ̀ wípé nígbà tí ọkọ yín ṣaláìsí, owó tó fi sílẹ̀ ní account òun lẹ turn over tẹ́ fi bẹ̀rẹ̀ business? Ẹ dẹ̀ concentrate lé business yín, ẹ dẹ̀ neglect ọmọ yẹn. Inú mi dùn pé wọ́n gbà mí pé kí n wá tọ̀, wípé nanny ẹ̀bùn Olúwa ni mí. I'm happy. Àmọ́ attention tẹ fún business yín, tẹ fi kó ọrọ̀ jọ, tẹ fi kó ọlá jọ, tẹ fi dẹni tó kọ́lé ńlá yìí tá à ń gbé yìí, ẹ deny ọmọ yẹn. Tó bá jẹ́ wípé ọjọ́ tí ọkọ yín ṣaláìsí yẹn, bẹ́ ṣe bí ọmọ yìí, òun náà jáde láyé, kí lẹ bá máa sọ báyìí? Ẹ pàdánù ọkọ, ẹ tún pàdánù ọmọ. Ọjọ́ kìíní àná pàtẹ́mi àti yín jọ lọ sí supermart, mo ṣáà gbọ́ nígbà tó pè yín ní ìyá ẹ̀bùn, ìyá ẹ̀bùn, ẹ máa bójú ẹ̀yìn, ẹ máa dáhùn. Tẹ́ bá ní pé kí n lọ gba aṣọ yín wá lọ́dọ̀ télọ̀, ẹ ní kí n sọ fún àǹtí yẹn wípé mọ́mí ẹ̀bùn ní kí n gbaṣọ wá. Tí n bá débẹ̀, tí n bá ní ìyá ẹ̀bùn ní kí n gbaṣọ wá, wọ́n á gbaṣọ fún mi. Ẹ ṣe ń jórúkọ ọmọ yẹn.
Nígbà tẹ́ mọ̀ pé bànújẹ́ ló jẹ́ fún yín. Àǹtí, why? Why? It's getting too much. Auntie, you cannot continue like this. Auntie, you can't continue like this. Tẹ́ bá sọ wípé ó ń dùn yín pọ́kọ yín ti jáde láyé, ẹ lè gbàyè fọkùnrin mi. That I know that time will heal you when the time comes. Ẹ máa fọkùnrin mi láyè. I know that. But àmọ́ nìyẹn, ọ̀rọ̀ baby girl yìí ni mò ń bá yín sọ. I can see how unhappy she is. She needs her mother. She needs motherly love. Gbogbo bedtime stories tí máa ń sọ fẹ́ bùn Olúwa, ó máa ń wù mí kó jẹ́ pé ẹ̀yin lẹ sọ fún un. Tí mo ṣe máa ń tuck Ẹ̀bùn to bed lálẹ́, ó máa ń wù mí kó jẹ́ pé ẹ̀yin lẹ ń tuck ẹ̀ to bed lálẹ́. Tí mo ṣe máa ń gbé Ẹ̀bùn lọ sí park every Saturday, ó máa ń wù mí kó jẹ́ pé ẹ̀yin lẹ ń gbé Ẹ̀bùn lọ sí park every Saturday. Tí mo ṣe ń gbé Ẹ̀bùn lọ sí salon lọ́jọ́ Sunday, ó máa ń wù mí kó jẹ́ pé ẹ̀yin lẹ ń gbé Ẹ̀bùn lọ sí salon lọ́jọ́ Sunday.
Ọmọ tó bí nínú kì í fẹ́
Ẹ yé ṣe báyìí. You are missing out of her growth. Ẹ ti miss out.
ọmọ tó bí nínú kì í fẹ́
Gbogbo àwọn adùn tó wà bẹ́ẹ̀ gbà tọmọ bá ń dàgbà, gbogbo ẹ̀ lẹ ti kọ ẹ̀yìn sí.
ìkórìíra nígbà gbogbo
Bọ́lá!
Ma,
yìí máa ga ọ́.
Dìde kó máa lọ.
mo ti mọ̀ pé bí tẹ máa yí sí náà rèé. Ẹ wo àǹtí, èmi ara mi ò gbá mọ́ o, mo máa bá yín sòótọ́ ọ̀rọ̀, mi ò dẹ̀ ní lọ àfi tẹ bá gbọ́ ti tèmi. Àǹtí, ó ti ń pọ̀ jù.
Ok, má worry, tó o bá dìde, má dìde.
Àǹtí ẹ jọ̀ọ́, àǹtí, àǹtí, àǹtí ẹ dúró ná, àǹtí ẹ jọ̀ọ́, àǹtí, àǹtí. Kí ni mo tún fẹ́ sọ báyìí? Why are you crying, my angel? Why? Is it because of what your mother said about your birthday?
Yes, ma.
Ah,
My friends are always celebrating their birthday.
I understand. Don't worry, Ebunoluwa. You will celebrate your birthday this year. Lágbára Ọlọ́run. Hmm?
I want to ask you one question.
Go ahead, my darling, but I don't want you to cry.
Are you sure my mom is my biological mother?
Ah, Ebun, what kind of question is this? Your mom is your biological mother, okay? Don't worry about everything that is going on. Everything will be fine. Okay?
Yes, ma.
I don't want my baby crying. Stop crying. It's okay. Ẹ wò, yàrá ẹ̀ lélẹ́yìí o, àmọ́ ó ṣì ń sùn. Ẹ jẹ́ kí n lọ sókè kí n lọ pé mọ́mí ẹ̀ wá, kí mọ́mí ẹ̀ wá ṣàdúrà fún. Ṣe wọ́n pé ní ọjọ́ ìbí ẹ̀ tó bá ti ṣàdúrà fún, àwa máa ṣe gbogbo ìtókù. Ẹ ní sùúrù, mò ń bọ̀. Ẹ ṣe ń sùn. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀.
Bọ́lá, báwo ni?
Ẹ àdúpẹ́.
Káàárọ̀.
Ẹ mo ní kí wá sọ fún yín ni o. Àwọn tó máa ń ṣe surprise yẹn, wọ́n ti dé o. Ṣé ẹ rántí pé ní birthday Ẹ̀bùn Olúwa? Mo wá sọ fún wọn kó má tí ì bẹ̀rẹ̀ kankan, kó jẹ́ kí n wá pè yín, kí gbogbo wa kájọ kásẹ̀ kájọ lọ kí kú oríire ọjọ́ bí èní. Tẹ́yìn náà bá ṣàdúrà fún, tẹ́ kí oríkì ẹ̀, nítorí mo ti sọ fún wọn, wọ́n máa kọrin fún, wọ́n máa fún fèrè fáá kíní tó máa ṣe yẹn, gbogbo ẹ̀ ló máa ṣe fún. Ṣùgbọ́n tẹ́yìn náà bá wá wà ń bẹ̀, tẹ́ kí oríkì ẹ̀, tẹ́ fọwọ́ ra lórí, inú àádùn á tún jọ́ lójú dáadáa. Ìyẹn mo ní kí wá jí yín fún.
That's great. Nǹkan tó máa ṣe ń sìn, máa lọ sísàlẹ̀. Mo ṣáà rí pé mo ṣì ń sùn. Ó rí lè rẹ̀ mí gan. Tí bá ti jí, èmi náà padà wá ṣàdúrà fún un.
Èyí máa dùn mí púpọ̀ gan.
Èmi wá rò pé kájọ máa lọ sódà gbogbo wa lájọ máa ṣe papọ̀.
Èyí máa dùn mí púpọ̀ gan o.
Bọ́lá. Mo ń dáhùn.
Bọ́lá,
Mo ń dáhùn.
Kí la máa ti pè é sí ohun tó dùn ní bẹ̀rẹ̀ kò yẹ kó kán nígbẹ̀yìn ọ̀.
mo ní kó máa lọ. Tí bá ti jí, màá wá ṣe tèmi náà fún, màá gbàdúrà fún. But now mo fẹ́ sùn.
Ikú pọ̀ dẹ̀rùn papò, àkàtà kó sọ lẹ́yìn òdògbọ́n.
Ṣé àbí kí n dúró díẹ̀?
Ohun tá a rò tẹ́lẹ̀ o. Ohun tá a rò tẹ́lẹ̀ o. Ṣóun ló fà á di ọ̀rọ̀ yìí, àbóǹkọ́ ọ̀rọ̀ yìí ga ó ga ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ. Ó mà ṣe, ó mà ṣe o, ó mà ṣe, ó mà ṣe o. Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ire ni ìfẹ́ ń ṣe ọkùnrin obìnrin ẹ̀bùn ní o.
Ẹ má bínú o, inú mi ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ṣe nǹkan tá a fẹ́ ṣe lọ. Ẹ jẹ́ ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn. Ẹ̀bùn. Happy birthday, Ẹ̀bùn. Ẹ̀bùn, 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 Ẹ̀bùn. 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 Ẹgbẹ̀mí o. Ẹ̀bùn. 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 Ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn. Ẹ̀bùn. Ah! Ọmọ mi, ọmọ mi. He's coming. Ẹ̀bùn. Yeah! Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi. Ẹ̀bùn! Ẹ̀bùn! Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ẹgbẹ́ mi, ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn.
Èyí máa dùn mí púpọ̀ gan-an. Èyí máa dùn mí púpọ̀ gan-an o. Kí la máa ti pè é sí ohun tó dùn ní bẹ̀rẹ̀ kò yẹ kó kán ní gbẹ̀yìn ọ̀. Ikú pọ̀ dẹ̀rùn papò, àkàtà kó san lẹ́yìn òdòdó. Ohun tá a rò tẹ́lẹ̀ o. Ohun tá a rò tẹ́lẹ̀ o. Ṣóun ló fà á di ọ̀rọ̀ yìí, àbóǹkọ́ ọ̀rọ̀ yìí ga, ó ga ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ. Ó mà ṣe, ó mà ṣe o, ó mà ṣe, ó mà ṣe o.
Ẹ̀bùn, please. Ẹ̀bùn, ọmọ mi, ọmọ mi, ẹ̀bùn, ẹ̀bùn, ah, ẹ̀bùn, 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 ah, baby, ẹ̀bùn, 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 ọmọ mi, ẹ̀bùn, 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 ẹ̀bùn. I love you so much. You're my life, my food, my everything. I love you, mommy. I love you. Wàá dàgbà, wàá dé, wàá dìgbà, wàá ṣoríire lọ́jọ́ ìbí mi. Mo máa bẹ gbọ́mọ lẹ́sẹ̀ mi. I love you, mommy. I love you. Thank you for everything, Bola. I love you. I love you.
One time, did go somebody to
I'm sorry for everything. I love you.
Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́. Ire ni ìfẹ́ ń ṣe fọkùnrin obìnrin, ẹ̀bùn ní o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi, kò ní dákẹ́, àmàlẹ́ kiri ni ọ. Kò ní sinmi, kò ní dákẹ́, àfi tó bá débi tó ń lọ. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yọ ò lágbára. Ìfẹ́ òótọ́ ṣì ń bẹ ọ tí kì í dalẹ̀. Ìfẹ́ ojú mi wo kò dì mí mú, wá rí pé tiẹ̀ ni mo ń ṣe. Ojú mi wo kò fà mí mọ́ra o. Ìwọ láyé mi yọ, máa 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 jẹ́ ń sunkún. Bí o sí ẹ̀ láyé mi, òfò láyé mi o. Bí o sí ẹ̀ láyé mi, òfò láyé mi o. Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́. Ire ni ìfẹ́ ń ṣe fọkùnrin obìnrin, ẹ̀bùn ní o. Báwo bá kéré àgbẹ̀ ní, a ò dàgbà àgbẹ̀ ní, àwọn olọ́mọdé a ò lágbà. Ọ̀rọ̀ ìfẹ́ níbẹ̀rẹ̀ ayé àkọ́kọ́ fẹ́ kóró, àmọ́ tó bá dé àmì o, àwa máa dùn mọ́ ni. Ó máa wù mí, ó wù mí o, kò rí báyìí gbẹ̀yìn. Ó máa wù mí, ó wù mí o, kó dùn dálẹ́. Ó máa wù mí, ó wù mí o, ká má má ní ìṣòro. Ìfẹ́ dùn, ẹ̀bùn ni, ẹ̀bùn ni ó, ìfẹ́ dùn.